Ní fọlọ́run lókè ọ̀run àti ní ayé àlàáfíà, ìfẹ́ inú rẹ̀ sí gbogbo ènìyàn. Àsìkò tó wù kó bá ẹ níbikíbi tó wà, ohun tí mo sọ ní àsọtẹ́lẹ̀ bíi wòlíì ni wípé kò ní jẹ́ òpin àsìkò rẹ ní ayé. Ikú ò ní pa ẹ́, ò ní sọnù, ò ní ràrìnrà, ò ní rí gbé sọnù bí ò ṣe bí ọmọ. Asọnimú ayé kan ò ní sọ ẹ mú, abaniláyọ̀jẹ́ ò ní bẹ́ẹ̀ láyọ̀jẹ́. Jésù Olúwa wa. Ní ṣókí, gbogbo ènìyàn, gbogbo ènìyàn, gbogbo ènìyàn, ẹ bá mi share program mi torí Ọlọ́run káàkiri, kó dé gbogbo ibi tó yẹ kó dé pátápátá. Mo fọlọ́run bá bẹ̀ yín. Àkọlé ọ̀rọ̀: àǹfààní wo lẹ̀sìn rẹ ń ṣe fún ìlú? Àǹfààní wo lẹ̀sìn rẹ ń ṣe fún ìlú? Ẹ dákun, ẹ kọ́kọ́ gbọ́ kínní iná ìkìlọ̀ yìí. Ìwọ tó máa ń sọ wípé bàbá ẹ fi wọ́n lẹ̀, dádì ẹ fi wọ́n lẹ̀, ẹ má máa dá wọn lóhùn, ẹ fà wọ́n yẹn lẹ̀, má bá má wulẹ̀ wá sórí péjì mi, má wulẹ̀ comment rárá. Àwọn méjì ni mo pè láti lè comment. Irú àyàn wo làwọn méjèèjì yẹn? Ìkíní, ẹ̀ tó méèyàn bú dáadáa, àáfàá tó méèyàn ṣépè fún, tó méèyàn bá lórúkọ jẹ́ gan, mo invite ẹ comment. Ẹni tó rí rẹ̀ wá pé tó mọ̀rọ̀ gbọ́ lágbọ̀ọ́yé tó máa ní comment ayọ̀, ẹ̀yin méjì yẹn ni mo pè. Chief adviser, ẹ fi wọ́n lẹ̀, ẹ má jẹ́ kán wá bá yín, ẹ má jẹ́ kán sọ̀rọ̀ sí yín, ẹ jẹ́ kán sọ̀rọ̀ sí mi o. Àgbàlagbà tó bá ti so yẹn gan mọ́dì, ó dá lámùsẹ̀rẹ̀ àdìrẹ́ o. Mi ò fẹ́ farakun mi kì í dé tí odò, mo fẹ́ kọ̀wọ̀ sí mi, ìfẹ́ wọ̀ sí kì í wá sórí mídíà. Mo dá níbẹ̀. Mo kí yín ẹ̀yin àfa, ẹ̀kú àṣeyọrí o, ẹ̀kú achievement, ẹ̀kú àṣeyọrí. Wọ́n mọ̀ kí yín gan. Ẹ̀ ń pè lórí kíni? Lórí ta lọ́lọ́run ọ̀tá yín náà ni tẹ́ ẹ ti mú. Ṣé kí n bá yín sòótọ́ ọ̀rọ̀? Àkókò ìlarí pé ẹ kì í ṣe èèyàn Ọlọ́run, ẹ kì í ṣe ènìyàn Ọlọ́run, ẹ kì í ṣe ènìyàn Ọlọ́run. Kí láǹfààní ẹ̀sìn yín láàrin ìlú? Oore wo lẹ̀sìn yín ṣe fún ìlú? Mo rí èrò tó pọ̀ rẹpẹtẹ nílọrin, ní court, ní police station, nítorí ta lọ́lọ́run. Ah, mo gbé sára fún Olódùmarè. Ẹ kàn sọ bàbá yẹn di celebrity, ẹ ti sọ di hero bẹ́ẹ̀ báyìí mọ̀. Ọlọ́run ọba ń gbọ́. Emefiele tó ja gbogbo òlú lólè kò lérò lẹ́yìn tó ta lọ́lọ́run. Àáfàá mi gan sáré bọ̀ láti ìlú míì tí mọ́tò ẹlòmíì dákú sójú ọ̀nà níbi wípé afẹ́ wá fi ṣẹ̀sín, afẹ́ wá ṣépè fún. Oh my God, ẹ ṣe èèyàn Ọlọ́run. Gbogbo ẹnu mo fi sọ o, ẹ kì í ṣe èèyàn Ọlọ́run. Sẹ́ríláwà ní tùlùtùlù kò jẹ́ kátẹ́gùn fẹ́ sí ọpọlọ ẹlòmíì láti ní làákàyè. Ẹ kéwú ọ̀pọ̀ òkè làákàyè. Àkókò tá à ń retí gan lóde yìí, a fẹ́ wo ohun tí ẹ fẹ́ practice, a fẹ́ wo bóyá lóòótọ́ lẹ jẹ́ ẹni àlàáfíà. A ti wá rí ẹ̀kọ́ fojú mímú hàn. Ẹ yìí ṣe èèyàn Ọlọ́run rárá, ẹni èṣù níyìn o. Ẹ̀ ń béèrè bó ṣe jẹ́ bẹ́ẹ̀. Báwo ló ṣe ní jẹ́ bẹ́ẹ̀? Bàbá tó bí Abdulaziz tí ṣe ta lọ́lọ́run, mùsùlùmí ni, aláàjì ni. Ìyẹ́ aláàjà ni, òun fúnra ẹ̀ mùsùlùmí ni, kì í sọ ọmọ kìrìsìtẹ́nì o, kì í sọ ọmọ ẹlẹ́bọ. Nǹkan kan ló sàsùn débi àwọn nǹkan tó ń ṣe yìí tí ò dáa. Sọlọmọ burúkú lè fẹ́kùn pajẹ. Ẹ wá rí gbogbo ọgbọ́n, gbogbo ọ̀nà míì tẹ́ ẹ lè rìn. Ìfún tẹ́ bá tẹ fọlọ́pàá alẹ̀ mọ́tẹ́ ìfáìtì ẹ̀ tẹ́ ẹ pé. Ọ̀pọ̀ sọ pé nítorí pé kò níṣẹ́, ọ̀pọ̀ nítorí pé ó ń wá owó lórí Facebook ni ló fi ń ṣe bẹ́ẹ̀. Sẹ́yìn òrónú ni Muideen tó ń ta chájà káàkiri inú goslow, mùsùlùmí mà ní. Àgbàlá Gabriel lọ gbé níbẹ̀ wípé eléyìí ò níṣẹ́, ó dẹ̀ kàwé níwọ̀nba.
Kíní yóò dẹ̀ lè tún ayé rẹ̀ ṣe. Àgbàlá Gabriel wá gbé, ó pé àwọn èèyàn, ẹ ràn mí lọ́wọ́, ẹ bá mi tún ayé rẹ̀ ṣe. Ẹ̀yin náà wá pé àwọn èrò, ẹ bá wa bà ayé rẹ̀ jẹ́, ẹ bá wa tì í sẹ́wọ̀n. Ẹ dẹ̀ tún jubilate. Bóyá bíi méjì mẹ́ta nu yín ni mo rí pé ó ní ọpọlọ táwọn pé a kò dẹ̀ dá o. Bàbá Akeem àfa Yorùbá Nation yìí, wọ́n jí ó yé wa wípé n tó ṣe tẹ́ ẹ̀ mú lé lórí, àáfàá yín kan ti ṣe lákòókò kan tó jù bẹ́ẹ̀ lọ. Gbogbo yín dẹ̀ ń jubilate. Ìkan kó gbogbo orúngbọ̀n àbáláyé burúkú sẹ́nu, ó ní ó béèrè pé ta lọ́lọ́run ni. Ọlọ́run fara rẹ̀ hàn ni. Ọlọ́run ò fara rẹ̀ hàn o, rárá o, kò dẹ̀ béèrè pé ta lọ́lọ́run. Kì í dẹ̀ ṣe pé ẹ̀ mọ orúkọ tó ń jẹ́ yẹn. Now, mùsùlùmí ló ń lò ń lọ Ọlọ́run, Kristian ló ń lò ń lọ Ọlọ́run, ẹlẹ́sìn ìṣẹ̀ǹbáyé ló ń lò ní Ọlọ́run. Níta wá lọ́run Ọlọ́run belong sí. Kì í ṣe pé ẹ̀ mọ̀ o, ṣùgbọ́n ìwà àtìṣe yín, ẹ̀jẹ̀ yín ni láti bàyàn jẹ́, bàyàn lórúkọ jẹ́, bàyàn láyé jẹ́. Àǹfààní wo lẹ̀sìn tiẹ̀ ń ṣe é fún lù? Kristian ni ẹni, mùsùlùmí ni ẹni, ẹlẹ́sìn ìbílẹ̀ ni ẹni. Ṣàpọ̀pọ̀lọpọ̀ àwọn yẹn lẹ́ ti ṣe bẹ́ẹ̀ fún wọ́n lẹ̀ ń bọ̀ wá fún Kìrìsìtẹ́nì bọ̀. Kẹ́ ẹ tó dé, kẹ́ ẹ tó dé, kẹ́ ẹ tó dé, màá ti jí ó yí eyín pé ẹ yìí ṣe èèyàn Ọlọ́run. Wọ́n wá mú Muyideen, wọ́n bọ́ sọ ìyà kúrò lọ́rùn rẹ̀, wọ́n ra alẹ̀ fún wa, wọ́n kọ́ ilé fún two, wọ́n kọ́ ṣọ́ọ̀bù fún three, wọ́n rajà síbẹ̀. Gbogbo eyín ẹ̀ tó yọ, wọ́n gbé lọ bá àwọn dentist, wọ́n dẹ̀ yọ kúrò, wọ́n dẹ̀ tún ṣe, wọ́n dẹ̀ jọ èèyàn. Ọmọ iye àwọn èèyàn tó ti paṣẹ Muyideen di Kìrìsìtẹ́nì kílẹ̀ ń bá ká? Ẹ̀sìn òtítọ́ tó lóore ṣe, tó láǹfààní fún ìlú, bí ọba ìyé yín, kì í ṣe kàtìkàtì rádaràda. Ṣe rí inú àwọn èèyàn yín tó dáa jù, wọ́n wà lórí net o, wọ́n wà lórí media o. Àwọn ni wọ́n ń ta ewé ta egbò, àwọn ni wọ́n ń ṣe tọ́lọ̀ ń fẹ́ jù. Ẹ̀yin tẹ́ ń pè wọ́n ní oníkinní kan, oníkinní kan, pé wọ́n ń ṣe ẹlẹ́sìn tó nínú wọn ní ọ̀gbẹ́ni kan, àáfà ẹlẹ́sìn ògo, ọ̀dẹ̀ ń dá fún, kò dẹ̀ ní bàjẹ́ fún. Ó lu ewé àti egbò àti ìmọ̀ àlùkùránì láti máa tú àwọn èèyàn sílẹ̀, láti máa tú orí àwọn èèyàn sí. Títa lọ́lọ́run bá ya wèrè, Abdulaziz tó bá ya wèrè, kì í ṣe ẹ̀tọ́ yín láti gbé. Ẹ jẹ́ kí n sọ fún yín, tó jẹ́ wípé ẹ wá mú ta lọ́lọ́run, ẹ wá gbé lọ síbì kan, ẹ wá tún ṣe, ẹ wá bẹ àwọn èèyàn pé a fẹ́ dialogue pẹ̀lú ẹ̀ ní ọ̀pọ̀ àfáà wa péjọ, ẹ wá bẹ́ẹ̀, kí ló dé, kí la ṣe? Ọmọ wa ní ẹ̀, àwa la bí ẹ. Tó bá jẹ́ pé kò níṣẹ́ ni, kẹ́yìn náà wá kọ́lé fún, kẹ́ ẹ fún un níṣẹ́, kẹ́ ẹ wá wò bóyá yóò padà ṣe mùsùlùmí, kọ́ wá sọ ohun tó ń dùn tẹ́ ń ṣe, kẹ́ ẹ wá adjust ètò ẹ̀ ń ṣe. Kọ́dà kọ̀ọ̀ràn yín lọ́wọ́, kò mú àlàáfíà báyìí, kò túmọ̀ pé èèyàn àlàáfíà ní bó ṣe wulẹ̀ kó kéré tó. Ẹ tún jẹ́ ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló sì máa padà lẹ́yìn yín, torí pé ọ̀ka bímọ lè ò bóró, àkekèé bímọ lè ó bí jàngbọ̀n, mùsùlùmí bímọ lè ó bí wàhálà. Ètò bá jẹ́ ọ̀rẹ́ mi nu mùsùlùmí, tó bá jẹ́ àkókò ìlàbà ní ṣe mọ́, tọ́ra ẹ̀ bá kò tọrọ, kó yàgò fún mi. Tó bá jọ́ ọmọ ìyá mi, tó bá jẹ́ àkókò ìlàbà ní ṣe mọ́, kó yàgò fún mi. Mo ti preach àlàáfíà títí tí mo dẹ̀ rí pé ẹ̀ lè fẹ́ àlàáfíà. Ṣùgbọ́n my question is this: kí lẹ̀sìn ẹ̀ ń ṣe é fún? Àǹfààní wo lẹ̀sìn rẹ̀ ń ṣe é fún ayé? Iṣẹ́ wo ni ẹ̀sìn ẹ̀ dálẹ̀? Aṣọ ìyà mélòó lẹ̀sìn rẹ̀ gbà kúrò lọ́rùn ènìyàn? Inú yín wá ń dùn. Pásítọ̀, àáfà, oníṣẹ̀ṣe, babaláwo òótọ́, wọ́n máa ń gbà yàn án lẹ̀ ni. Tí bàbá Abdulaziz Talọlọ́run àtìyẹ́ tó ń bá tún remain in Islam, wèrè ni wọ́n, wèrè ní ìran wọn. Tí wọn bá rẹ́ni bá wọn sọ̀rọ̀ kán gbòòtọ́rọ̀ lónìí. Ṣé gbàgbé ọba Solomon? Wọ́n pè fún debate nígbà kan, òun pẹ̀lú Adégúnwà. Ó ń béèrè wákàtí 5 tẹ́ǹkì ńbò lẹ́ẹ̀tì rí. Wọ́n bára wọn fà títí, ẹnìkan lọ fọlọ́pàá gbé, ó fẹ́ dàlúrú. Ta la dàlúrú nínú yín? Ṣé ẹ gbàgbé ọba Solomon yìí kan náà? Yàyà ọmọ yín mọ̀ bú ó ṣépè fún lọ́jọ́ kan. I expect pé kó dìde. Now, ọba Solomon Kò pé rẹ̀ ní Christian, kò pé rẹ̀ mùsùlùmí, kò pé rẹ̀ lóríṣiríṣi, ó sàn pa gbogbo ẹ̀ papọ̀. Àwa expect kó fire ọmọ yẹn padà. Ó dẹ̀ tún gbàdúrà, ó tún gbàdúrà, ó tún gbàdúrà. Wá, ẹ̀sìn kọ́ ni wọ́n ń lo, humanity, ìwà ìṣe ènìyàn ni wọ́n fi ń mọ̀yàn ní ènìyàn Ọlọ́run. Ẹ̀sìn tí ò níwà, ẹ̀sìn bú ni, ẹ̀sìn wèrè ni, ẹ̀sìn akógunjàlú ni. Ẹ̀ àṣìkò kankan o rárá tọ́ òsì lẹ́sẹ̀ bí ẹran aṣẹ́wó tẹ́ ẹ̀ bá rẹ̀ ní sọ fún yín. Mọ̀mọ́ pọ́n lọ́kọ́ tó máa competition ẹ nígbà kan báyìí, ó tún ṣe báyìí o, ẹ bá ní sẹ́yìn ẹ̀ fúnjọba. Ìgbà kan báyìí kò ní bọ́bẹ̀, ó máa kú síbẹ̀ ni. Tó bá kú síbẹ̀, wọ́n sọ pé ẹ̀jẹ̀ tó wà níta Ọlọ́run sọ tánú àwọn èèyàn láyé ni. Ṣé ẹ mọ iye àwọn èèyàn tó tún máa dìde? Ẹ mọ̀ pé ilẹ̀ kó wàhálà fúnra yín nísìn. Ẹ lè rìn kẹ́ ẹ free. Ẹlòmíì bá pàtẹ wá sí báyìí, òkò náà máa fi tún ká níbẹ̀, wọ́n máa sọ yín lókùúta ni níbi tẹ́ bá pàtẹ wá sí sí. Bẹ́ẹ̀ bá rìn gan, ó di kẹ́ ẹ máa lọ fura báyìí. Ah ah, a mọ̀ pé ntọ́gbẹ́ ní í ṣe, ó ti ń sọ kọjá àyè bára tiẹ̀ ń ta báwọn kan ń sponsor ẹ̀. Ewu ọdún tí mùsùlùmí ti ń bá bọ̀ náà, á kán sì tún wà lẹ́nu ẹ̀. Àní kí lè rí ṣe fadé pọ̀ jù, alábòsí nìyí. Ẹ máa sọ pé nǹkan ò gbàgbọ́ yé, nǹkan gbàgbọ́ yé, agbọ́yé wèrè wo múlẹ̀ ti gbé wa? Ọlọ́run á mú yín o. Èèyàn ló mú ta lọ, Ọlọ́run kì í sọ Ọlọ́run. Ọlọ́run ló máa padà mú ẹ̀yin. To me, ah, ìyẹn kọ́ ni best way láti treat fuck up ẹ̀. Kẹ wá pé kẹ mú mọ́lẹ̀ síbì kan, kẹ wá dá sọ̀rọ̀, kẹ bọ́ sọ yà lọ́rùn rẹ̀. Tó bá tiẹ̀ pé yà ló ń jẹ́, tó bá yẹ pé kò ní sẹ́ni lóòótọ́, kẹ wá fún níṣẹ́, kẹ fún nílé, kẹ alẹ́ mọ́ wa kó tiẹ̀ lè dùn mí. Nígbà tí mùsùlùmí imam tó ní problem, tó láti lọ sí chọ́ọ̀chì kan, tó dẹ̀ rí gbàlà ń bẹ̀, tó wá lọ sọ pé tẹ wá pariwo lé lórí, tíyẹn náà tún ní ó mú òní dé chọ́ọ̀chì yẹn mọ́. Ẹ rí i pé àfibisólóore nìyí. Ẹ bá mi ṣí ẹ ní gbogbo ọ̀nà. Gbogbo ọ tó bá mi ṣí ẹ ò ní fọwọ́ yẹn gbọ́mọ sí i. Ó sì tún padà bọ̀. Ẹ wà lálàáfíà.